Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Alhaji Abdul Rasheed Akande Taye Currency, bàbá ìyàwó ni wọ́n kọ́ máa wọlé kọ́ máa rọra. Ọlọ́mọṣẹ́ jẹ́ kí ariwo pé la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. La ilaha illallah Muhammadu Rasulullah. Bàbá ìyàwó ló ń wọlé ló ń káwé ẹ. Alhaji wa Akande Abdul Rasheed Taye Currency láti lu Ìbàdàn, Ògo Ìbàdàn. Ọlọ́run ní jẹ́ òkú fún kálukú wa. À ń retí ìyàwó, ẹni táwọn wí òun ló ń bọ̀ òun. Ìyàwó ló ń bọ̀ pẹ̀lú bàbá ìyàwó. Wọ́n mú ìyàwó bọ̀ pẹ̀lú àsìkò ìyàwó táwọn ẹja jọ wí kájọ dánú kájọ sọ pé la ilaha illallah Muhammadu Rasulullah. Ìlànà gbogbo ọ̀tá ń bẹ níkàlẹ̀ èyí tá a fi náà ká dìde, ẹ má jẹ́ á dìde. Àsìkiri ni kájọ máa wí, ẹjẹ́ àjọ máa wí. Ọlọ́wọ́ lálùbáríkà níbi Muhammad. Tọ́ wọ́n ní ká dìde, ẹ dákun gbogbo pátápátá, ẹ jẹ́ á dìde fún àpọ́nlé tí ọjọ́ ti tòní fún Alhaja wa Barakatullah. Allahu akbar. Báyàwó Alhaji Abdul Wasi Alabi, ẹ̀yin ẹjọ́ tó lọ, ẹ jókòó àrùkùnlá, ẹ má bínú. Alhaja wa Barakatullah, bàbá yàwó tọ́ àti ẹ̀fọ́ àmọ́ bá ti fẹ́ ṣe wọ́n báyìí, ó ti wọnú ara wọn. Alájà Barakatullah, ìyàwó ti tòní, ẹ wo bí Alájà Baraka, èmi ni ẹ máa wò, ẹ wo bí Alájì bàbá ìyàwó, ẹ jókòó, ìyá ìyàwó, ẹ jókòó. Tọ́ ọba tí ó ṣe báyìí bó ti yẹ kó ṣe, Alájà Barakatu, ó yẹ kí bàbá yín, wọ́n ti kí bàbá, ẹ dákun ẹ jókòó, ẹ súnmọ́ bàbá yẹn, kí bàbá yín. Bàbá ìyàwó, bó ṣe gbólóhùn kan ẹ bá wa ṣe fún ìyàwó gẹ́gẹ́ bí àdúrà. Bàbá ìyàwó ló ń ṣàdúrà fún ìyàwó. Gbogbo pátápátá ẹ jẹ́ á máa ṣe àmín. Ọba tí ò ní ó disappoint àwọn bàbá rẹ̀, inú dánfó ni wọ́n ti ṣèyàwó ẹlòmíì. Ṣẹ́ni tó ṣèyàwó ẹnu dánfó ṣé yóò lẹ́tọ̀ọ́ gbàdúrà lọ́dọ̀ bàbá ẹ̀? Ó kù sí lọ́wọ́. Ọ̀yá ẹ tó lọ kí ìyá yín. Ọba tí ò ní ẹ tójú ìyá yín mọ́lẹ̀, kí ìyá yín máa gbọ́rọ̀ látẹnu bàbá yín pé ìwọ ni ṣáà fún wọn tí ò bá ti da tìyẹ́ ẹ̀ ni èyí bá kù díẹ̀ káàtó wọn ni ó jọ ìyá ẹ̀ bí wèrè àgbẹ̀ tí ìyá ìpadà bá yí ẹ̀ jẹ́. Ìyá ìyàwó ló ń ṣàdúrà fún ìyàwó ẹ̀hún. Ọlọ́wọ́n lálùbáríkà Ànábì wa Muhammad. Àwọn eléyìí tó kù náà, ọlọ́wọ́n níjọ́ disappoint yín. Ọlọ́wọ́n Ànábì wa Muhammad. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Na'am, na'am, na'am. Ẹ ó ti tó, ó ti tó, oníkọ̀ àdúrà yín sí ẹ máa ṣe láti ṣe túnṣe ni. Alájà Barakatu, òun ta ní ẹ kọ́kọ́ ti èyí tábà ní ẹ ṣe òun lẹ ti ṣe òun ẹ ti ṣe ní tẹkidimu wá tààkìrù. Èyí tó kù ẹ sáláwọ̀ sí àwọn ìdílé yín náà. Àwọn náà bí yín. Ìyàwó ń sálámọ̀ sí yín. Ọ̀ya ẹ kọjú sáwọn ìdílé ibi tẹ́ ń lọ, ẹ tí ì lọ bẹ o, torí ẹ tí ì dìyàwó. A ṣe ń pín sí iṣẹ́ ni. Ọ̀ya sálámọ̀ sáwọn náà. Wa rahmatulahi wa barakatuh. Alájà Barakatullahi, ọ̀ya wá kí ẹni tí ẹ lọ sọ́dọ̀ ẹ̀. Ẹ tí ì débẹ̀ o, ẹ kó bẹ́ẹ̀, ẹ kó bẹ́ẹ̀, ẹ já wò bóyá bẹ́ẹ̀ máa ṣe. Yéé, ọmọ yìí máa lẹ́kọ̀ọ́ àbẹ́ẹ̀rí àti ní ẹ̀kọ́ ló ti wá. Yéé, bàbá ìyàwó, ẹ kú iṣẹ́, kò ní burú fún yín. Káyọ̀ yìí wọ́n máa ná sọ́kọ̀ ẹ̀ ní àkílódé inú ayé la wa inside life. Kò sí ohun tí yóò ṣẹlẹ̀, yóò wúlẹ̀ ni. Ọ̀yá Barakatullah, ìjókòó fọkànbalẹ̀ inú ayé pẹ̀lú ògùn Ọlọ́run mi ayé ò ní gbé lọ. Gbogbo ẹ̀yin tí ẹ sin ìyàwó débi, ẹ dákun ẹ lọ jókòó. Ẹni tí ò bá ti lọ kọ́kọ́ ń bẹ́ ń bí. Àwọn kọ́kọ́ ló wà ń bí, ọkọ ń bẹ́ ń bí kí ìṣọ̀kan. Ẹ fọkànbalẹ̀, ẹ lọ jókòó, ẹ lọ bá mi jókòó sí kí ojú àgbò yìí kó kílíà dáadáa.
Ọlọ́run wọlé ànábì Muhammad. Ẹ̀yin oní fídíò, ẹ dákun torí tọlọ́run. Ẹ aláàkókò tá a lè jọ ọmọ aláre eléyìí tó kù báyìí, ẹ gbogbo ẹ̀ pátápátá àti ètò gbogbo tó bá kù, a fẹ́ so igi ni, a fẹ́ sọpẹ́ ni, a fẹ́ ṣe gbogbo ẹ̀ ní inú ilé la wà lójú ká máa ṣe máa ti ṣe yìí. Ẹ báyìí ní ṣe yẹ ṣe nǹkan mi kì í yí padà. Bàbá Fadilatu Sheikh Mustapha Kelani Lilafi Adamallahu Hayata, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó jọ sọ àti bàbá wa Alhaji Abdulwasi Alabi yí pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí wọ́n pé elétò làwọn báyìí làwọn ṣe fẹ́ nǹkan. Ọlọ́run ní jẹ́ burú fún ọ láíláí. Wala nabi Muhammad, wala la hawla wala quwwata illa billah. Bàbá ìyàwó kí alfa wa Muhammadu Jamiu àmì Ọlọ́run tó ń jẹ́ oníwàásí tòní. Ah, number one. Bàbá ìyàwó kí bàbá wa ọ̀gá wa, bàbá wa yọ̀dà yọ̀dà ẹni bàbá ń kí bàbá, bàbá ìyàwó kí bàbá ìyàwó yọ̀dà méjèèjì méjì tí wọ́n di méjì ni. Àwọn ni àfa, àwọn tó ní bàbá. Mo gbọ́ lẹ́nu ọgbà ọkọ ọmọ ìjọ náà lọ́kọ́ ọmọ yìí òwe ọgbọ́ lẹ́nu ẹ̀ ó gbọ́ rẹ̀ yọ̀dà náà. Èyí tó kù báyìí, ká gbé wáyé kílẹ̀ fún bàbá Fadilatu Sheikh Mustapha Keilani Lilafi Adamallahu Hayatahu Amin.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقل الحمد لله وسلام على عباده الذين اصطفى. الله خير عما يشركون. يا شيخنا.
Lọ́ba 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 ṣe mẹ́rin. Miriam.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Àfà àfà, àwa là ń jó, àwa náà là ń jó. Mo kí Ọlọ́run, agbẹ́jú tóbi fún Ọlọ́run. Ìjọba ìjẹ́ ká pariwo lọ́ka sọ pé Allahu Akbar. Ọlọ́run ìjẹ́ àti ìjẹ́ fún Ànábì wa Muhammad. Ọlọ́run mọ́jà máa mú dáadáa sàrà ní Ànábì wa Muhammad ní Madina. Ọlọ́run wọlé àti ìgbọ́ ẹjọ́ Ọlọ́run àwọn tí atara wọn jáde níbi àti bàbá. Ọlọ́run mọ́jà máa san wọ́n lẹ́san rí o. Àwọn àfáà tó kọ́ wa ní kéwú, àwọn ọ̀gá tí wọ́n kọ́ àwọn tí wọ́n kọ́ṣẹ́ nu wa, gbogbo àwọn tí wọ́n gba ọ̀nà kan àbọ̀nà méjì ní ìwọlé wa lórí, ọlọ́mọṣàbà san wọ́n lẹ́san rí. Abala àwọn tí a bẹ lọ́hùn fún ìyàfi ẹ̀ tá a tọrọ fún ìyàfi bẹ Ọlọ́hun ìjókòó wa lẹ́ni lọ́dọ̀ Alhaji wa Abdulwasi Alabi Pasuma lórí ọmọ wọn Barakatullahi Ọ̀dẹ́tọ́lá àti nídìílé Alhaji wa Nasiru Lai Nasiru Dín Bello lórí ọmọ wọn Nurudeen Bello. Ọlọ́mọṣàjò ní àlùbáríkà. Ọlọ́nàbí jọmọ ìjọba sọ pé àmín. Ojú ilé ayé kan fún rẹ̀ ò dúró, kò sí ààyè, kò dẹ̀ sí àsìkò, ṣùgbọ́n bó tilẹ̀ wù kí ọjọ́ kó pẹ́ tó, mo kí àwọn tí Ọlọ́run ọba kí. Àwọn náà ni àwọn àlùfáà. Ẹkú ẹkú àìbínú, gbogbo ilẹ̀ lẹ́tọ̀ọ́ sí àyè tí ó wà bí ẹ Ànábì wa Muhammad. Ànábì ní inna Allaha sharafa al-Ka'bata wa azzamaha walau anna ahadan adamaha summa harakaha ma balaga jurima man istakhafa bi waliyyin min awliya illahi. Jọba ẹ̀ka sọ pé sallallahu alayhi wa sallam. Ànábì ní Kaaba tí gbogbo èèyàn tí wọ́n ń lọ, tí wọ́n ń ṣàkíyèlé àti lọ, ẹni tí olówó ń dájọ́ pé kóun ṣá lè fojú kún ẹni Kaaba. Ọlọ́run ló bàbà rẹ̀, Ọlọ́run ló gbé títóbi fún, Ọlọ́run ló pọ́nlé. Ó ní wá ní bó ti lápọ́nlé tó, bó ṣe ní ìtọ́ yẹn, kéèyàn kó wá yọ ṣọ́bì àbí bọ́yọ̀ jígà, kó wá bẹ̀rẹ̀ sí ní wo, kó bẹ̀rẹ̀ sí ní wo lẹ́ẹ̀kọ̀kan. Jọmọ́, kí la máa pè é? Olórí ibú la pè é. Irú bó ṣe jọ́ lórí ibú yẹn, Olórí ikú títí ẹ̀ kò tó ẹni tó rí kan nínú àwọn àfáà tó fojú rí náà wọn. Ẹ dákun ká sọ pé sọlọ lọ́wọ́ alẹ́ ìwọ sọlọ. Èyí tí mo wí, mo fi kí gbogbo èèyàn àfáà. Gbogbo ilẹ̀ lẹ́tọ̀ọ́ sí ibi tẹ́ ẹ wà yìí. Ẹ kò gbà fọlọ́hún wípé àjọ ń ṣe ni ọlọ́mọṣà kò gbogbo wa lé ọlọ́dúnrún Muhammad. Mo wá kí àwọn láti orí àwọn àfáà wa Fadilatu Sheikh Uruzukuna, aṣáájú ni wọ́n jẹ́ fún wa. Àwọn tó bá wọ́n tún jáfa bàbá ìyàwó, bàbá ọkọ, ọlọ́mọdé àjàrí yín gbà o. Ẹ mọ́ kí àwọn bàbá wa lágbàjì àti gbogbo àwọn àwa ṣírun, àfa àṣẹfẹ́ wa jẹ́ yìí tàbí àjọ wí àti gbogbo àwọn àfa. Mo wá kí ṣé wa Muhammadu Jamiu àmì Ọlọ́run. Anabi oní ìdá adágún kẹrin mọ̀kọ́ ní fàákìrì mú Ọlọ́run ló máa mọ̀ ló pọ́n wọn ní ló ṣe ọ̀rọ̀ ẹ̀ bẹ́ẹ̀. Àfi káyà máa bá Ọlọ́run ọba ṣe Ọlọ́run ọba ṣe, Ọlọ́run níjó bàjẹ́ o. Ọlọ́run nípa Muhammad. Mo kí Alhaji wa Abdul Wasi Alabi Pasuma.
Hello, ẹ ṣe ẹ tẹ́bà tí lè fẹ́ dá ilé fún
Ẹ dákun, ẹ dákun torí tọlọ́hun. Mo kí Alhaji wa Abdul Wasi Alabi Pasuma, bàbá ìyàwó. Màá kàn máa wí kéékèèké nítorí pé kò fi bẹ́ẹ̀ sáyè. Èyí tọ́lọ́wọ́n bá ní kó ní sojú ẹ̀mí yìí. Mo bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ọba tí ó disappoint yín lórí ìtàlá kọ̀ọ̀kọ́. Gbogbo àwọn tó kù náà, Ọlọ́run bá disappoint yín lórí ẹ̀. Àtẹ̀yìn àtàlájà wa sùúrà, Ọlọ́run bá disappoint yín láéláé. Tí mo ti kí, mo kí bàbá ọkọ, mo kí Alhaji wa Bello àti ìyá ọkọ. Èyí tẹ̀ ṣe lé ọlọ́mọdé ojókòó fún yín. Ọlọ́run àti gbogbo àwa tí a ti torí wọn wá. Asalaamu aleykum wa rahmatulahi ta'ala wa barakatuhu. Lọ́dọ̀ àwọn kan orí wọn lórí mẹ́rin ní yìgì ní, àwọn kan ní mẹ́ta, àwọn kan ní márùn. Àwọn tí wọ́n pè é ní mẹ́ta, wọ́n tẹ̀lé ọ̀rọ̀ tá Ànábì wa Muhammad tí wọ́n sọ. Ànábì ní la nikaha illa bi waliyyin wa sadaqin wa shahidai adlin. Ìgbé kẹ́ tó lè so igi, igi ò lè, igi ò lè, kò ṣeé so àbí kẹ́ kàkà kókó rí bàbá ìyàwó, kí bàbá ìyàwó kó máa wà níkàlẹ̀, ká máa rí bàbá ọkọ.
Lóun wá kiri ọmọ ilẹ̀.
Wọ́n mọ Tracy, òun ti dìde bẹ̀ fìlà jẹ́ mo fi ń dà wọ́n ní mo sábà kọ́.
Ẹ ó lọ lọ. Kí ni ò lè?
Ṣé o gbé mi díẹ̀?
Ṣé o mú ata?
Mo rí pé mi láìpẹ́. Mo rí pé mi ò láìpẹ́.
Tó ń wọ.
Gẹ́gẹ́ bí sẹ́ríà.
Láti wà bí wọ́n pọ̀ nǹkan.
À ń retí sàdáàkì.
Hello, mo ń dá ẹ lò.
ليس الزواج بشهوة وكثيرة.
Mo fi àsìkò yìí mo ẹ dákun ansani àṣẹ ìtàn èṣù ló gbà mí lágbè. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ẹni tọ́lọ́run bá pọ́nlé, àfi ká bá Ọlọ́run pọ́nlé. Aláàjì wa tí mo àfa wa, Aláàjì wa, àfa wa tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, Aláàjì wa Muhammadu Shafiu.
Àlàó Adékúnlé, bàbá oko, bàbá ìyàwó làwọn náà, ọlọ́mọṣàjárí yín pẹ́ o. Àpọ́nlé tó wà lára yín, Ọlọ́run ò ní ká kú omi láéláé. Alánàbíwá Muhammad. Ẹ wọ́n fi yé mi ní ìsìn pé àwọn iṣẹ́ àgbàdo wa ọ̀nàdẹ́kùn Bọ́lájí Yusuf Àyìnlá lára àwọn bàbá oko làwọn náà wà, wọ́n wà pẹ̀lú wa bí ọlọ́mọṣàjárí wọn pẹ́ ká sọ pé aláwọ̀ àgbà àwọn ọlọ́run bá ní ká máa tún kọjú sí ilé bàbá Ọlọ́run ní tó bàjẹ́ wọn lọ́wọ́ o. Bákan náà mo kí Aláàjì wa
Ó mọ ibi tó wà náà. Mi ì ṣọ́ọ̀pù wọ ọbẹ̀ wọn. Wọ́n lọ kó kóbọ̀kóbọ̀. Ló ń bọ̀ yẹn, ó ti rí báyìí.
Ìgbẹ́lá.
Ó pọ̀ jù. Ìgbẹ́
Ìmáàmù wa Abdulrasheed Mekudi.
Sorry.
Àwọn náà ti dé bí ìmáàmù tó kájú ẹ̀ gbogbo mẹ́rán àwọn ọlọ́wọ́n bá yọ̀ǹda ẹ̀ fún ọlọ́wọ́n ò ní jó bàjẹ́. Ẹ náà gbowó sàdáàkì ló ń dá wa dúró báyìí.
Bá ń gbé kìíní dání.
Nǹkan tí wọ́n ní
Ẹ gbé kìíní yẹn ni. Ẹ má jẹ́ kó gbé yín lọ.
Mo fi àsìkò yìí mo fi ń kí àfáà wa tí ó kọ́ ajá wa Bárakátù láì tó ń jẹ́ ìyàwó tèmi, àfáà tó kọ́ ní kéwú, àfáà wa Rìdíwánù láì káàtì bí ọlọmọṣà. Ẹ farahàn lé, ẹ farahàn lé, ẹ dìde sókè, ẹ jẹ́ káwọn èèyàn rí oríire yín ní tèmi. Ọlọ́wọ̀n ní tó bàjẹ́ láéláé. Ẹ dákun, ẹ má bínú ẹ̀kan ṣẹ́jú gbọ́, àjọ ń lùlù, àjọ ń jó náà ni. Sàdákì làlẹ́ bí sẹ̀rí àjẹ ní ká ṣe nìyẹn o, bí sì ṣòwò àwọn àfáà wọ́n wà ní àwọn àfáà ìwàhálà wọn.
Òun yẹn ló yẹ kí n lọ. Òun yẹn. Ibi tí wọ́n lọ yẹn. Àbí face tí òbí ní jẹ́ lẹ́gbẹ̀ẹ́ báyìí.
Ó yá, ó yá, ó yá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.